Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. If you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos.
Àrífà bóyá ẹ bẹ́ẹ̀ ṣe wà yẹn, á ní kó máa wá yín, wọ́n á ní kó máa wá yín káàkiri, á wá make a friend, á máa rẹ́rìn-ín, á máa ṣe bí pòǹkì ẹ̀. Irọ́ ni o. Ó fẹ́ gbóhùn yín, ó fẹ́ fi nǹkan kan lọ̀ yín pé à kẹ́ gbóhùn bàbá Mohbad. Ó máa ẹ wo ẹ kẹ́ ṣẹ́ èpè burúkú. Ṣèbí ọmọ ṣọmọ gbòòrò ní bọ̀dá?
Ìta mo wà mọ́ mi, ìta.
Aha, ìta la wà lẹ́yìn náà.
Ìta mo wà o.
Aha, ẹ̀yin náà, ẹ̀yin lẹ fìtì wọn. Ẹ̀yin ẹ thank God, ojú yóò tẹ̀ jójú bọ̀tá rárá, kò jójú bọ̀tá. Ẹjọ́ torí Ọlọ́run, kẹ́ ẹ fún wọn ní èpè burúkú. Èpè ní orí wọn máa ń gbà o. Orí wọn ò jẹ́ nǹkan míì, wọn ẹlẹ́dàá wọn, èpè ni wọ́n máa ń jẹ. Ṣó ti yé yín? Kẹ́ ẹ ṣá wọn, kẹ́ ẹ ṣá wọn sí recording, ẹ ṣá wọn sí recording. Anybody ní Kòròdú yẹn, ẹ ṣá wọn sí recording. Àwọn ní àti wọ́n kọ́ wọ́n ní "Comfy, please add Bíntín láyé." Ẹ anybody ṣá, ẹ wò ó, tẹ́nibody bá ṣáà ti tó bá ṣáà ti pè yàtọ̀ sí àwọn tẹ́ ti mọ̀ tẹ́lẹ̀.
Àtọ́nílé.
Gbogbo wọn ní ẹnibo onílé o, anybody o, ẹ ṣàṣẹ anybody sí recording. Ẹ jẹ́ kó rí wọn, kẹ́ẹ̀dẹ̀ expose wọn. Ẹ máa pariwo, ẹ rí bíbọ́, ẹ máa pariwo ní o. Ṣe rí this time around, tẹ́ni tí bá ti ṣe sáré wá sórí kíní, kẹ́ ẹ pariwo, kẹ́ tẹ́ bá ti pariwo, àbá yín gbé. Tẹ́ bá ti pariwo, ikú máa pa wọ́n lórí social media, máa bá yín gbé lẹ́ bá free. Anybody, ẹ má gbàwó wọn o. Owó wọn jẹ̀díjẹ̀dí ni o, jẹ̀díjẹ̀dí ni o, ẹ má gbà o. Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn.
Ẹ jẹ́ kí n háàbì sí i. Tẹ́lómi bá pè yín, ṣé ń gbọ́ brọ́dà mi? Tẹ́lómi bá pè yín nù wọn. Tẹ́ bá wà fóònù méjì dẹ̀ lò, fóònù ẹyọ kan lẹ̀ lò. Ẹ lè sáré tan live kẹgbẹ́ sórí ẹ̀ kẹ́ kó máa ká máa gbọ́ conversation yín. Ṣóyè yẹn yóò kọ́ ní jẹ́ kó mọ̀ pé ti tan live. Ẹ bá ṣe máa ṣe nìyẹn. Ẹ̀yin ọ̀ǹtì yín.
Yes, I've said it, Jay. I've said it. I've said it.
Ẹ má ṣe o. Ẹ̀hẹ́n, ẹ lè má tẹ́lifọ̀dì bá ti threaten yín.
Ẹ má da bàbá o, ẹ má da bàbá o, ẹ má pa bàbá lára o, ẹ má dà wọ́n, ẹ má pa wọ́n lára. Ṣó ti yé yín? Ẹ má dà wọ́n, ẹ má pa wọ́n lára. Ẹ máa jẹ́ jẹ́jẹ́, máa jẹ́ pẹ́ ni. Tẹ́ ẹ bá farabalẹ̀, ìfarabalẹ̀ ni o. Tẹ́ bá farabalẹ̀, tẹ́ bá ti, ẹ má hurt bàbá yẹn, ẹ má hurt wọn, ẹ má dà wọ́n.
Mummy Comfy, ẹ mọ́ wọn létí pé bàbá is a good man o.
Ẹ wọ́n mọ̀, ìbáṣe obìnrin ló pè yín tó bá wọ́n máa wọ́n ní obìnrin wà lára wọn o. Ẹ má jọ ń pretend bíi pé àwọn obìnrin yẹn, Amẹ́ríkà la wà. Ṣé ó ti ẹ mọ àwọn ohun tó máa dín ohun bíi pé bóyá owó wà lọ́wọ́ wọn, ẹ Amẹ́ríkà làwọn wà, wọ́n ti ní tán, ẹ kinní kan kí ló fẹ́. Irọ́ ni o. Olórí burúkú ni wọ́n mọ ẹni tó ń ṣiṣẹ́ fún o. Wọ́n ń ṣiṣẹ́ fún yàn. Gbogbo wọn tí mò ń sọ, ẹnìkan ṣoṣo péré ni wọ́n ń ṣiṣẹ́ fún. Ẹnìkan ṣoṣo ni wọ́n ń ṣiṣẹ́ fún. Adẹ̀tìmọ́ lórí social media. Gbogbo wọn tí mò ń dárúkọ yẹn, ẹnìkan péré ni wọ́n ń ṣiṣẹ́ fún. Ikú dẹ̀ máa pa gbogbo wọn. Bẹ́ẹ̀ ni mò ń sọ, ikú lẹ́yọ̀ kọ̀ọ̀kan báyìí, ikú máa pick wọn ni. Ẹni obìnrin irọ́, gbogbo wọn, ẹnìkan ni gbogbo wọn ṣiṣẹ́ fún. So bó ṣe jẹ́ nìyẹn, ó dàbọ̀.
Okay, thank you so much, Sister Comfy, for that wonderful submission, advice. Thank you so much. Ẹ gbọ́ látọ̀dọ̀ brother wa kan, wọ́n fẹ́ advice thing, and from there, jọ torí Ọlọ́run, me, I don't care, yeah. Èmi ó wù mí, mo etí rí kíní comment yín, mo ní ó wù mí kí n bless bọ̀dá yìí látọkàn mi. Bí èmi náà ní o, poverty wà nílẹ̀ o, but inú ibi téèyàn ò ti ní ló yẹ kéèyàn ti máa help àwọn èèyàn kéńkéńké sọ́dọ̀ Ọlọ́run á bless ìwọ náà. So nǹkan tẹ́ bá wá rí gbà lénìí, ẹ kẹ́yìn náà wáyàn kan kẹfì bless.
Kẹ́ bless bí ò bá tiẹ̀ ju díẹ̀ lọ. So mi ò mọ bẹ bọ̀dá yẹn máa bá yín sọ̀rọ̀ sí bọ̀dá Àríṣe. Ó yá, ó yá.
Brother, mo kí yẹn kúrò lẹ́ o.
Bọ̀dá Àríṣe, ó yá, ó yá, ó yá, ẹ sọ̀rọ̀.
Ìgbà tí Láti ń sọ gbogbo ọ̀rọ̀ yẹn lánàá, àwa ti debunk ẹ̀ because èmi sọ fáwọn èèyàn, mo ní báwo ló ṣe possible kéèyàn máa san, kéèyàn gba ọmọọṣẹ́ sọ́dọ̀, kó máa san salary fún un?
Thank you for the
Orin tó ń claim pé ẹ bá bàbá ṣe orin yẹn is more than one month now tórin yẹn ti jáde, kò dẹ̀ mọ̀ láti gbà yẹn. Àná àbí alẹ́ ìjẹta ló ṣẹ̀ṣẹ̀ gbọ́ orin kan tó wá rí pé ẹnjìníà mi ló produce. Èmi ti àwa ti debunk ẹ̀ lánàá ní platform ọba rọ. Nǹkan tẹ́mi kàn fẹ́ bá yín sọ ni pé àwọn ò kí ń ra èèyàn sẹ́rí gbogbo àwa tá à ń sọ sí bàbá, kò sí anybody tó rà wá o. A rí i pé bàbá ẹni téèyàn gbọ́dọ̀ jà fún ni because wọ́n parọ́ mọ́ tí wọ́n fẹ́ yàn jẹ, àwọn ò ní gbà kí yẹn ṣẹlẹ̀. Advice tí máa fún yín, ẹ má wo tó kí anybody bá pè yín fún àbí kankan sẹ́rí bí ẹ ṣe máa sọ lílo jù báyìí lọ o. Honestly, àdé mo fẹ́ kó yé yín, Mohbad ti kú, ẹgbẹgbẹ̀rún Mohbad lọ́lọ́run fi replace fún bàbá. So ọ̀nà oríire báyìí ló ṣe ẹ jẹ́ ẹ̀yẹ kàn jẹ́ káwọn èèyàn máa gbọ́ròyìn dáadáa lẹ́nu bàbá pé ọmọ yìí ọmọ ni, kẹ́yìn wá wo bí gbèsè ayé ṣe máa yí padà. Ẹ jọ ń tọrọ lọ́wọ́, ẹ má jẹ́ kí anybody torí chicken change kán fi lọ̀ yín, kán fẹ́ wá lò yín. Wọ́n ti name àwọn kan fún yín. Àdé mo rí pé wọ́n mẹ́sàn ọmọ tó bá Ìkòròdú ní Perkins náà wà, so ẹ need láti be careful pẹ̀lú ọmọ tó ń jẹ́ Perkins yẹn náà. Ẹ má jẹ́ kí anybody kó wá bá yín kó ní
Taurus, I will explain.
Kò sẹ́ni tó tọ̀rọ̀ bọ̀ yín lẹ́nu sí èyí náà ti ẹ súnmọ́ bàbá yẹn, ẹ rí irú èèyàn tí bàbá yẹn jẹ́ lẹ́nu ìgbà tẹ́ súnmọ́. Àwa táwa ń wo bàbá lọ́kùnrin látòkèrè àmọ́ irú èèyàn tó jẹ́. Àwọn olórí burúkú tí wọ́n ń wá ìṣubú bàbá yẹn náà, ọ̀pọ̀lọpọ̀ wọn mọ bó ṣe jẹ́, ọkàn wicked ni. So ẹ má jẹ́ kò sí nǹkan tòní nìkan, kì í ṣe owó tí bàbá bá ń fún yín fúnṣẹ́ nìkan ní nǹkan tẹ́lẹ̀ achieve lára bàbá. A lot of things wà lẹ̀ tẹ́lẹ̀ achieve. Ẹ̀yẹ kàn jẹ́ kí àwa máa gbọ́ ìròyìn dáadáa lẹ́nu bàbá nípa yìí.
Princess Shade yìí problem.
Ẹ wá wò kán bọ́lọ̀ sí máa tún ìgbésí ayé yín ṣe.
I need to be on TikTok more.
Ó ga. Ó lágbára.
Call it.
Ọ̀tọ̀ ní nǹkan tí mo fẹ́ ṣe o.
Àwọn olè rò pé a lẹ́kọ̀ọ́ tó jí.
Olúwa Mercy.
Sorry, ṣé ń gbọ́ mi? Ṣé wọ́n gbọ́ mi látẹ̀ẹ̀kọ́ ṣá?
Olúwa Mercy.
Ṣé ń gbọ́ mi?
Mummy kan fi ẹni kó pa account details ẹ̀ ní Yorùbá.
Ní òun náà ni mo fẹ́ sọ ni mo ṣe wá sókè padà.
You can DM me. I'm not doing it because of Latio. I'm doing it because you are with us. Do you get? You are with Baba, and that's the reason why I want to do it. Not because of Lati. I don't care. I don't know you with him. If not for that, pé mo ẹ̀ṣẹ̀ ń rí iṣẹ́ yẹn kò dẹ́ ṣe pé I'm not buying you o. I'm just giving you for you to go and enjoy yourself and do good for yourself.
Ẹni kó má pè é ni. Ẹni kó má pè é.
Ṣẹgbọ́, Ọlọ́run á ṣàánú fẹ̀yìn náà, Ọlọ́run á Ẹ̀ní ṣe lásán.
Ó lè pè é ní Yorùbá.
Ẹ DM anybody tó bá fẹ́ bá yín sọ̀rọ̀. And tó bá ti DM yín, ẹ má Ẹ jẹ́ n ti call attention yín.
Àwọn èèyàn kàn ń fún ni.
Àwọn èèyàn fẹ́ ṣàánú.
Tí anybody bá ní call me torí kò 500,000, ẹ má dá wọn.
Àwọn èèyàn kàn ń fún ni.
Kọ́ fún ní nǹkan tó máa
Ẹ sọ pé, "Sorry ma, sorry sir, I can't give you my number." Ó ti yé yín. Ẹ dẹ̀ make sure pé kò ń ṣe phone number yín, kò ń ṣe Opay lẹ̀ ń lò. Ẹ lo normal account. Ó ti yé yín. Ẹ ti jábẹ́ yẹn, brother mi. Normal account.
Ola's Kitchen.
Ẹ má gọ̀ o. Ẹ má lo Ẹ má lo phone number.
You said they should not give him money or what?
Ẹ máa fẹ́ mú yín láti bẹ̀. Anybody tó bá fẹ́ fún yín lówó, use normal account. Ṣó ti yé yín?
It is well. Báwo la ẹ máa gba nọ́mbà yín? Ẹ gbọ́dọ̀ paste nọ́mbà sórí ibi ọ lè mú àkáǹtì yín wálẹ̀. TikTok kò láìpẹ́ so.
Máa forward ẹ̀ sínú account.
Why giving him money?
Ẹ̀hẹ́, inú DM mi.
People are just asking. They are just asking for his account number.
So anybody tó bá wá need ẹ̀, anybody tó bá need ẹ̀ látọ̀dọ̀ tiwa, ìwọ bóyá fẹ́ fún yín tó bá bí mi. Yes, I give them.
People are just calling for his account number.
It is well. Ẹ má gan o, brother mi. Ẹ má lo Opay o.
Not now.
Ẹ̀hẹ̀. Bye bye for now. Take care of yourself and be good, okay? Bye. We love you.
Wọ́n ní kó pè ní Yorùbá, Mummy Comfy, kó pè Yorùbá.
Àwọn èèyàn ní kò need. Àwọn èèyàn ń béèrè káàkiri. Wọ́n ń pè káàkiri. Àwọn èèyàn ń pè. Àwọn èèyàn gbogbo comment, yes. Gbogbo comment section náà ti sọ pé account number.
Mummy Comfy.
Why giving kò need. Èmi ò lè sọ bẹ́ẹ̀ o. Yes.
Mo rò pé fẹ́ sọ̀rọ̀.
Ẹ̀mí tí sọ̀rọ̀. Ah, àwọn èèyàn ní o Gbogbo comment section, gbogbo comment section, owó ni, owó ni.
Go ahead.
Ok, ẹ jẹ́ ń bọ́lẹ̀. Gbogbo comment section yẹn, they were just asking for his account details.
4, 2, 3, 5.
Not now, okay? They can give him later. We can do it another time. Okay. Honestly, let me just tell you, ṣe ráwọn justice team ẹ, wọ́n lójú àánú. Tán bá ti rí wípé ẹ ń ṣe pé ẹ ń ṣe true justice, wọ́n kàn máa bless yín. Bàbá yẹn ò béèrè owó. Bàbá yẹn ò béèrè owó. Gbogbo comment tó wà ń bẹ̀, your account details, call it, call it, call it in Yorùbá, in Yorùbá, call it account, account. Gbogbo comment yẹn, kìkà account náà ń béèrè fún. Òun náà ti post ẹ̀ síbẹ̀. So
Ṣé mo máa, ah, okay, ṣe ó ṣò ó ṣò. Okay, so ẹ dúró.
Kí lẹ sọ?
Wọ́n ti padà post ẹ̀ ní mà.
Ẹ so àwọn ó ti post ẹ̀, so àwọn èèyàn tí wọ́n ti ń bá spam ẹ̀. Àwọn èèyàn wọ́n kàn fún lówó ni. They can give him. Yeah, àwọn èèyàn ń béèrè fún ni. Kò kúkú tọrọ owó, kò tọrọ. Àwọn èèyàn kàn fún ni, àwọn èèyàn ń fún ni. So ọ̀tọ̀ ní nǹkan tí mo fẹ́ wá ṣe lénìí. Mo ní pé ká bẹ̀rẹ̀ sí ní máa.
Pé kó má gbẹ̀yìn yín ni mo ṣe wá sọ.
Kí lẹ sọ?
Mo ní ẹ má bínú pé mo mọ̀ gan pé another topic lẹ fẹ́ wá treat, but mo wò pé at least pé kẹ́ lè wà updated ni mo ṣe wá sọ fún yín nípa bọ̀bọ̀ náà.
Ok, ṣẹ́rí bọ̀bọ́ yẹn gan tó fi lè jáde, tó fi lè jáde, tó fi lè sọ, tó fi lè wà bold enough láti sọ pé ah, ṣàkátà pàrà là ń fọ́jú, àbí báwọn náà ṣe ń sọ kínní ẹ̀ pé ṣàkátà pàrà Ẹ́.
Jáde mà. Ṣẹ́rí Afábọ́nì, ó gbé post yẹn ní ọ̀dọ̀ Láti lánàá, ó lọ post ẹ̀ sí péjì ẹ̀. Ṣó yẹ yín àpé Láti gba ọmọọṣẹ́ kínní? So òun wá lọ síbẹ̀, ó dẹ̀ pé ó rí fídíò yẹn, ó wá comment pé "I am the one." Bóyá ẹ̀kọ́ tó bínú nìyẹn tó ṣe wá jáde. Torí òun gan comment
Ẹ gba ìjàre tí yín.
Ó comment sí ọ̀dọ̀ Afábọ́nì.
Ọlọ́run wà pẹ̀lẹ́yìn náà. Ẹ ṣé gan. So anybody tó bá need ẹ, DM him and bless him if you want to.
Ẹ jẹ́ bá wa power tap ẹ jọ̀ọ́.
I don't know. It's not my business. I just did mine for God and for Baba Mohbad. Bye. Thank you, my brother. Ẹ má pẹ́ o, ẹ má pẹ́, ẹ má lọ, ẹ má lọ. Tó bá ti ṣe bóyá bíi 5 minutes kan. Ṣẹ gbọ́?
Bọ̀bọ́ yẹn gan ti ń kúrò.
Okay, all right.
Ah no, Fábónì ti ń blog mi gidi.
Ẹ má dàbí lóun, mo ti ṣeré ju ẹ má.
Fábónì ti ń blog mi, ó ti ń blog mi gidi.
Bó ṣe ń blog bàbá Mohbad nìyẹn.
Ó ti ń blog. Ah, he's one of their bloggers now. She's one of their bloggers. Faboni is one of their bloggers. So Mo mọ̀ pé anytime anybody lè tó lè ṣe kíni tó lè change. Èmi bẹ́ẹ̀mi dẹ̀ ṣe wà yìí, èmi ò care, I care less. Ìgbà birthday mi yẹn, ó fún mi lówó nínú account, ó béèrè account number mi, ó fún mi lówó nígbà birthday mi yẹn. So a dẹ̀ máa ń sọ̀rọ̀, a máa ń sọ̀rọ̀ lórí green app, ó máa ń pè mí, a máa ń rojọ́, a máa ń sọ̀rọ̀. Lẹ́yìn yẹn, nothing. Ó máa ń béèrè, ó gba ìgbà birthday mi yẹn, ìgbà birthday mi sí give away yẹn, ó béèrè account number, mo fún, ó fún mi ní, ó fowó sí account nígbà yẹn. A dẹ̀ máa ń sọ̀rọ̀ tán, but ah, ó ti ń blog mi gidi o. Ẹ̀rí tí mo dákẹ́, ẹ̀rí tí mo dákẹ́, mo sì maintain wípé bá ṣe máa ṣe ń sọ̀rọ̀, ṣó ti yé yín? Bá ṣe máa ṣe ń sọ̀rọ̀ ẹ̀, mo sì maintain ẹ̀, mo sì maintain wípé nígbà birthday mi yẹn, ó fún mi ní owó. Ṣó ti yé yín? Ní ó ti yé yín bẹ́ẹ̀ bọ̀, mo sì dákẹ́. Mi ò mi ṣe pé mi sọ ọkàn mi dẹ̀ ní mi lẹ́yìn eléyìí sí mi dẹ̀ mi ní sọ ọkàn mọ́, mi ní sọ ọkàn mọ́, mi dẹ̀ ní sọ̀rọ̀, mi ní sọ ọkàn bọ̀. That's fine. Yes, of course I'm still respecting that. Okay, and Taurus, you are on Facebook today. Okay, what happened was that day before yesterday, Lati came out. Was it yesterday? Ó dà pé yesterday or day before yesterday. Lati said Baba Mohbad collected his studio engineer. Okay, that Baba Mohbad collected his studio engineer. He was telling the public as if the guy was working with him, that the guy was still working presently with him, and Baba Mohbad collected that boy. Meanwhile, so when he said this, so this boy, Faboni Ann, now cut that video. She went to post it on her page. So the boy, that boy, the studio engineer, now commented under that post and said, "It is me that I am the engineer." So that was the reason why the guy came on live this evening, and he now came to tell the whole world what transpired between him and Lati. So he now said he has been with Lati now for the past one year, as in for the past one year, he has not been with Lati, that him and Lati, they are not together again. For, I mean, since last for the past one year, they've not been together. Why? Because he said Lati was not treating him well. He said, maybe I overheard him saying he used to pay 20,000, and that 20,000 naira is not even okay, that he worked for him for 3 years. Ṣé 20,000 ló máa ń san fún ni? That the money that he used to pay, that is not even regular. Okay, so he now said he got to a time that he needed, he got, okay, the highest money, okay, that the highest money he received from Lati was 20,000 naira. Okay, the highest money. He doesn't pay him salary. He doesn't pay him salary, and he was the studio engineer. So he now said one day, he said one day that his mother had a rent problem, that his mother wanted to pay her rent and she was having problem with the landlord. So the boy was not having problem that, ah, if I call Lati now, zero, the battery will be 0%, as in nothing, nothing will come out from Lati. So he now said he checked his phone, he now saw Baba Mohbad's phone number. Meanwhile, Baba Mohbad has started singing, little by little. He now called Baba Mohbad, ah, Baba Mohbad, kiniko kiniko. You know that Baba Mohbad has gone to Lati studio before, before, before to sing. Shey you understand? So he now still remember that, ah, Baba Mohbad, kiniko kiniko, let me just call him. Maybe Maybe he might need my service, something like that. So he now called Baba Mohbad. So he now explained what was happening to him and the mother, in that they have financial crisis. That they have financial crisis. He now explained everything that happened to the mother, what the mother was passing through. He explained to Baba Mohbad. So he now said, to his surprise, the actual amount that he needed, that he told Baba Mohbad that he needed, that was the amount Baba Mohbad transferred to him. So he now said, "Ah, this man is nice, so kinikan kinikan, ah, that I can be working for him, oh, that is nice." That was when he started working with him, and that was how they started. But him and Lati were no more for one year. It was not that maybe he was working with Lati and Baba Mohbad went to steal him from Lati, as Lati pronounced it. So the guy said it was not so. So everybody, yeah, so I now gave him the advice that yes, okay, yes, for over one year. So I now advised him that he should not pick people's call. That we have some people in this justice for Mohbad that they want to buy this man so that he will not continue with justice for his son, because if they have achieved buying his enemy, that to them they have gotten justice. Everything will just end like that. So I now advise him that he should not pick anybody's call. I now warned him against Arifa and all others. That they will be bringing money. Arifa might want to come and make friend with him, might want to be laughing with him, close to him. I just told him, I said, no, that this guy is working for one person. And all these people that I mentioned, they are all working for one person. They are all working for one person. That if anybody call you, be it man or woman, even if a woman calls you, that they are the same thing. Do not give them that free hand. And the guy now say, ah, that is ọmọ ọ̀tá, as in na street him be, say him no be body, say him be street. I say, okay, ah, since wey be say you be street, then that's okay. So you no be doing like body body like that. Shey you understand? So we now gave him advice sha, that he should not betray Baba Mohbad, that they should not collect money, that he should not collect money from anybody. They can easily give him money and say, "Oya, help us to record Baba Mohbad, record this one, record that one." Shey you understand? They might even say, "Oya, record his nude, his nakedness." Shey you understand? So that they might use it to manipulate that man. That he should not just betray Baba Mohbad. So people just gave him advice and said, okay, that lie lie, he cannot do so. That he can't do so. So, and they said some people might want to be higher bidder, that they might want to give him huge sum of money so that he can betray Baba Mohbad. But he promised not to do that. Lati is jealous of Baba Mohbad. Baba sings nice gospel songs while Lati